الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ tó pọ̀ fún annabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn attabi'ina wa tabi'ina lahum bil ihsani ila yawmiddin. Kí Ọlọ́run kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ fún gbogbo wọn lápapọ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run àti ìyọ́nú rẹ̀ fún àwọn òbí wa méjèèjì tí wọ́n ti bọ́ sálkìámà. Àtọ̀rọ̀ ìyọ́nú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ fún àwọn àfáà wa, àwọn tó ti bọ́ sálkìámà nínú wọn, àwọn tó ń bẹ láyé nínú wọn. Ọlọ́run jẹ́ ká túbọ̀ tán wọn ó dáa, kó bá ní ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó bá ní mójútó wọn àtàwọn ilé wọn àti àwọn zùríyà wọn lápapọ̀. Lẹ́yìn náà, àwa kí gbogbo àwa tí a ń bá ètò yìí bọ̀ àti àwa tí a ẹ̀ṣẹ̀ ń gbọ́ ní òní, a kí gbogbo wa kú ìkàlẹ̀ sórí ètò wa tí a wà lórí rẹ̀, ahkamu siyami Ramadan, àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ oṣù Ramadan, wa ahkamu siyam sawm Ramadan, àwọn ìdájọ́ àti àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ àwẹ̀ Ramadan ní gbígbà, léyìí tó ṣe wípé tí a bá ń fọkàn bá bọ̀ látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò náà, oníranran oríṣiríṣi ìdájọ́ láti sọ̀rọ̀ nípa rẹ̀ sẹ́yìn nínú àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ oṣù Ramadan, títí tá a fi débi ọ̀rọ̀ al-layla fadailu al-ashr al-awakhir min Ramadan, àwọn ọlá tí ń bẹ fún àwọn ọjọ́ 10 tó gbẹ̀yìn Ramadan, tá a fi wá ń sọ̀rọ̀ nípa al-i'tikaf, tó ṣe wípé òun náà ni òpin tá a sọ̀rọ̀ lórí tá a fi dúró ń bẹ̀ tẹ́lẹ̀, tá a sọ̀rọ̀ nípa i'tikaf, ìdájọ́ tó rọ̀ mọ́ bó láti ṣe, kí la máa ṣe ń bẹ̀, irú mọ́ṣáláṣí wo láti fẹ́ ká máa ṣe i'tikaf, gbogbo irú àwọn eléyìí nínú tí a ti sọ̀rọ̀ nípa rẹ̀ sẹ́yìn ni. Èyí tí a wá fẹ́ mẹ́nubà ní ìjókòó yìí ní òní, òun náà ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa zakatul fitr. Zakatul fitr tó ṣe pé òun náà ń bẹ nínú àwọn iṣẹ́ tá a máa ṣe nínú àwọn ashrul akhir min Ramadan, nínú àwọn iṣẹ́ tá a máa ṣe nínú ọwọ́ parí ìgbẹ̀yìn Ramadan, nínú àwọn iṣẹ́ ibẹ̀ òun náà ni zakatul fitri ló wà. Àwọn tá a wá fẹ́ mẹ́nubà nípa ọ̀rọ̀ zakatul fitr òun ni pé kí ni tá ń pè ní zakatul fitr, kí sì là á fi máa ṣe zakatul fitr, àsìkò wo là á sì máa yọ zakatul fitr, kí sì ni ìdájọ́ ṣíṣe zakatul fitr náà, ta lẹni tí ó wá yọ zakatul fitr, bákan náà àwọn wo la yọ zakatul fitr fún. Àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yìí ni àwọn tí a mẹ́nubà ní ṣókí ní orí ètò yìí ní àsìkò tí a wà yìí. Àkọ́kọ́, n tá ń pè ní zakatul fitr, òun náà ni àwọn bàbá wa tí wọ́n máa ń pè ní jákà jákà ń bá àwọn bàbá wa ti máa pè ní, Ọlọ́run kó bá ní yọ́nú sí gbogbo wọn. Zakatul fitr zaka ni, àmọ́ kìí ṣe bí zaka ìkan nínú àwọn orígun márààrún ẹ̀sìn Ìsìláàmù tá a máa yọ bí umur makhsusa, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ nípa ọ̀rọ̀ ti zaka iyún káwí. Zakatul fitr èyí ó ní bàtàn ni ó sì ní í ṣe pẹ̀lú Ramadan ní pẹ̀lú oṣù Ramadan. Torí náà zakatul fitr tá a túmọ̀ rẹ̀ ipò làwọn bàbá wa máa ń pè ní jákà tá a máa yọ nínú Ramadan, òní tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ni ìdájọ́ zakatul fitr? Zakatul fitr, yíyọ zakatul fitr, annabuwa Muhammad sallallahu alayhi wa sallam òun ló ṣe lọ́ranyàn fún gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmá lóbìnrin, látara àdísì tá a gbà àná Abdullahi bin Umar radiyallahu anhu, àgbàdísì náà látọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, ìyọ́nú Ọlọ́run kó máa bá, tí ń sọ wípé farada Rasulullah sallallahu alayhi wa sallam sadaqatal fitr, ipe annabuwa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe zakatul fitr.
Ó ṣe ní ọ̀ranyàn, ó ṣe lọ́ranyàn fáwọn wo? Ala azakari wal unsa. Ó ṣe zakatul fitr lọ́ranyàn fún gbogbo ọkùnrin àti fún gbogbo obìnrin, wal hur wal mamluk. Ó sì ṣe lọ́ranyàn fún gbogbo àwa tá a bá jẹ́ ọmọlúàbí àtàwọn ẹni tí wọ́n bá jẹ́ ẹrú. Sa'an min tamrin, ní tá a fi yọ zakatul fitr nù. Ànábì wa ní nínú tó ànábì fi ṣe zakatul fitr yìí lọ́ranyàn tá a fi máa yọ òun ni sa'an min tamr, tamr làbídùn sọ́ọ̀rù kan, that is òṣùwọ̀n rẹ̀ nu, òṣùwọ̀n miqdarun tá a fi yọ zakatul fitr nu. A padà ṣàlàyé fúnra wa nípa ọ̀rọ̀ sọ́ọ̀rù yìí. A ó sa'an min sha'ir, tàbí sọ́ọ̀rù kan nínú sha'ir. Sha'ir yìí gẹ́gẹ́ bí ọkà bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Qala fa'adala an-nasu bihi nisfu sa'in min burr. Ló bá di wípé àwọn èèyàn yàtọ̀ sí sọ́ọ̀rù min sha'ir yìí àti sọ́ọ̀mù tamur tí ànábì ṣe lọ́rọ̀ yẹn, lábá tó di pé àwọn èèyàn náà wọ́n á sì tún máa yọ zakatul fitr pẹ̀lú nisfu sọ́ọ̀mìn burrin ala as-sagiri wal-kabiri, gẹ́gẹ́ bó ti ṣe gbà wá nínú riwaya hadisi èyí tí a kà í. Wa fi lafzin, a sì rí nínú lafzu mi, nínú gbólóhùn mi, níbi ẹgbà wá hadisi mi tí ń sọ wípé an tu'adda qabla khuruji nas ila as-salat, tó ń sọ̀rọ̀ nípa àsìkò gbà tá a máa yọ zakatul fitr náà ni wípé a fẹ́ kí yàn yọ síwájú kó tó di wípé a lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun ìdí ti ìtúnú àwẹ̀. A wá fẹ́ padà síbi àdísì yìí níbi wípé kí la fi yọ zakatul fitr, tó ṣe wípé òun náà ní nǹkan ẹlẹ́ẹ̀kẹta. A ti sọ̀rọ̀ nípa túmọ̀ zakatul fitr, a ti sọ̀rọ̀ nípa ìdájọ́ rẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta wà náà ní wípé kí ni nǹkan tá a fi yọ zakatul fitr. Gẹ́gẹ́ bó ti ṣe wá nínú àdísì, ó ní pé tamuru tàbí sha'ir, làbídùn tàbí sha'ir, gẹ́gẹ́ bí sha'iru tó tàtún á rí gbà níbi láfsù tó wà wájú wípé búrú a máa fi yọ náà. Ní kúkúrú èdè, ó ní pé in tá a fi yọ zakatul fitr, ó ní pé in tá a bá máa jẹ nínú ìlú wa pẹ̀lú àlàáda wa, tá a sì lè fún yàn jẹ, tá a sì mọ̀ pé tá a bá fún yàn, ẹni tá a bá fún irú ẹni bẹ́ẹ̀ yóò wẹ́kọ́mù rẹ̀, yóò sì dùn mọ́nú, yóò sì bíya bùkátà rẹ̀, yóò bíya bùkátà ń ta fẹ́ kí zakatul fitr yẹn ó bíya. Kí ni bùkátà náà? Ni wípé a fẹ́ kóńtọ̀ náà ò fi rí nǹkan jẹ níjọ ọdún. Torí náà, bàbá yà yọ zakatul fitr fún yàn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa Nàìjíríà tá a wà yìí, nínú àwọn oúnjẹ wa tá a bá sábà, ìmọ̀ ráìsì ni a lè fi yọ zakatul fitr, ẹ̀wà ni a lè fi yọ zakatul fitr, tàbá àwọn nǹkan míì nínú àwọn nǹkan tá a mọ̀ yìí pé a lè wọ́n, ó ṣe é wọ̀n, tá a sì wọ́n tí ó fi lè fún wa ní òṣùwọ̀n in tá a fi yọ, òṣùwọ̀n tí súnà fi rinlẹ̀ fún wa pé òní afẹ́ ká yọ ní zakatul fitr, tá a sì mọ̀ pé tá a bá fún yàn, ẹni tá a bá fún òǹtọ̀ náà yóò rí jẹ, ó lè rí jẹ tí ó máa jẹ oúnjẹ fún òǹtọ̀hún. Torí náà, irú àwọn nǹkan bẹ́ẹ̀ la fẹ́ ká fi yọ zakatul fitr ní déédéé bágbára wa tá a bá fẹ́ yọ zakatul fitr yẹn, bágbára wa bá ti ṣe mọ́, torí pé la yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ọba kò dé okun túláàsì bọ̀yàn lọ́rùn lórí ní tí yóò bá ní agbára rẹ̀. Torí náà, lẹ́yìn nǹkan ẹlẹ́ẹ̀kẹta ìta ti mọ̀ wípé n tá a fi mọ́ yọ zakatul fitr, ó náà ní ta bá máa ń jẹ. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tá a wá fẹ́ ká mọ̀, ó ní pé kí ni òdiwọ̀n tá a yọ ní zakatul fitr. Òdiwọ̀n tá a yọ gẹ́gẹ́ bó ti wá ní àdìsí, ó náà ní pé sọ́ọ̀rù. Àmọ́ ọ̀rọ̀ náà ó ti rọrùn fún wa ní ìsìn. Àwa tá a bá máa bàbá ń jáde, á rí i pé ó ti ní kíní bí òṣùwọ̀n tí wọ́n máa tà láwọn ẹni tí wọ́n máa tà, wọ́n máa tà lẹ́sẹ̀ títí, wọ́n á sì máa tà ní ọjà tá a fi máa yọ zakatul fitri. Òṣùwọ̀n yìí tí wọ́n máa ń ta oníran méjì ni. Àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé kékeré rẹ̀ ni, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé nílá rẹ̀ ni. Èyí tó jẹ́ nílá yẹn, tá a bá ti yọ ẹyọ kan, òun ló ń ṣe déédéé zakatul fitri tẹnìkan. Àmọ́ èyí tó bá ṣe yí pé kékeré rẹ̀ ni, tí ní àwọn tí wọ́n máa ń tà gẹ́gẹ́ bí báwa ti ṣe wà ní Kánò táwa wà báyìí, tó ṣe wípé àbá ṣiṣẹ́ sábà pẹ̀lú ẹ̀ta máa rí tán máa tà, èyí kékeré rẹ̀ yẹn, mẹ́rin rẹ̀ òun ní í ṣe déédéé nílá òun kan, tí ń túmọ̀ sí pé ẹni tó bá ṣe pé kíní òṣùwọ̀n kékeré òun lèyí tó ń bá ní, tó bá ti wọn mẹ́rin, Òní ṣe déédéé pé wọ zakatul fitri tẹ nìkan. Àmọ́ tó wáyé pé nílá òun lè téèyàn bá ní, téèyàn bá ti wọ́n ẹyọ kan rẹ̀, ó ti ṣe déédéé tẹ nìkan nìyẹn. Tó àwọn wo làwa máa yọ, àwọn wo làwa yọ zakatul fitri lé lórí? Ta ni ẹni tí ó sì yọ? Àkọ́kọ́, ẹni tí ó yọ zakatul fitri, òun náà lẹni tó jẹ́ head of family, baálé ilé, bàbá, òun ni ó yọ zakatul fitr. Àwọn wo ni ó wàá yọ lé lórí? Yóò yọ tìyàwó rẹ̀ àti ti àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ tí wọ́n wà ní kápá rẹ̀ tí ń fún wọn jẹ, tí ń fún wọn mu. Àwọn wọ̀nyí ni ó yọ zakatul fitr lórí wọn. Ẹnì kọ̀ọ̀kan yóò wá yọ déédéé òṣùwọ̀n tá a sọ wípé èèyàn ó yọ fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn wo láwa ayọ̀? Kìí ṣe wípé ọmọ tí bá ń gbàwẹ̀ nìkan tá a sọ pé ọlágbájá ò tí ì lè mọ gbàwẹ̀ ń tiẹ̀, òun ò tí ì tàwẹ̀ gbà, torí náà kò ní àníyọ zakatul fitr fún la. Ayọ̀ zakatul fitr fún gbogbo àwọn ẹni tí bá ń bẹ lábẹ́ wa ní lókùn ìgbà tó bá ti jẹ́ pé mùsùlùmí ló ń tọ̀. Àwọn tí ì bá ṣe mùsùlùmí nínú àwọn tó bá ń bẹ lábẹ́ wa tá à ń fún jẹ nìkan la níyọ zakatul fitr wọn. Àmọ́ àwọn tó bá jẹ́ mùsùlùmí, sunna nabi fi rinlẹ̀ fún wa wípé ayọ̀ zakatul fitr fún gbogbo orú àwọn wọ̀nyí. Tó àwọn àfáà sì tún fi rinlẹ̀ fún wa náà pé kódà oyún inú, a lè yọ zakatul fitr fún. Ibi tọ́rọ̀ tí wá wá ní pé bàbá wa yọ zakatul fitr fún ẹni tá a ti máa ń tí òbí, ṣé ẹyọ kan ní òbí ni àbí ìbejì ni àbí jù bẹ́ẹ̀ lọ ni, wallahu a'lamu. Ibẹ̀ làwọn afá ti ṣe fanfà nínú ọ̀rọ̀ wọn nípa bẹ́ẹ̀. Àmọ́ khulasatul qawl, èyí tó kún jù tẹ̀bí tó nílẹ̀ nínú ọ̀rọ̀ wọn, òun náà ni pé ká gbé mọ́ lórí pé ẹyọ kan, torí pé òun náà ni tó pọ̀ jù tó sì common jù nípa bíbí. Torí náà ni pé a lè yọ zakatul fitr fún oyún inú náà, ìyún náà mustahabi ni. Tó àwọn wo la àwọn tá a wà gbé zakatul fitr náà fún? Àwọn ẹni tá a fẹ́ kí gbé zakatul fitr fún, òun náà lẹni tá a bá mọ̀ wípé aláìní ni. Kì í wá ṣe dandan kó jẹ́ pé aláìní ti ń tọrọ ọ̀hún. Ẹlòmíín náà wà kò ní àmọ́ kò tọrọ. Torí náà a sì mọ̀ pé tá a bá gbé fún, yóò bí àbùkátà rẹ̀, àfẹ́ ká gbé fún. Tá a bá wá máa rú àwọn bẹ́ẹ̀ tá a lè gbé fún ní àkápá wa àbí nítòsí wa, kò sí ní tó burú níbi wípé ká gbé fún ẹni tó bá jẹ́ ìmáàmù wa tàbí ẹnìkan tá a mọ̀ wípé tá a bá gbé fún, òun ó lè gbé fún àwọn ẹni tí à ń wí yìí. Àsìkò wo la wá fẹ́ kéèyàn yọ zakatul fitr náà? A fẹ́ ká yọ zakatul fitr yawmayni qabla al-eid, ní bẹ̀rẹ̀ láti bí pé ọdún kù ọjọ́ 2, tàbí laylatul eid, tàbọ́dún kọ̀ọ̀la, tàbí láàárọ̀ ọjọ́ ọdún. Ahammu shay òní pé ká yọ zakatul fitr qabla an nazaba ila salatul eid, síwájú kó tó di wípé a lọ kírun ìdí, torí pé bàbá ti lè dé láti mọ́ṣáláṣí, àsìkò zakatul fitr ó ti parí nìyẹn. Torí náà èyí ni ṣókí nípa ọ̀rọ̀ zakatul fitr. Ọlọ́run kó fi yíyọ rẹ̀ kó ṣe ní rọrùn fún wa, ìyẹn tá a sì fi yọ náà, Ọlọ́run kó pèsè ẹ̀ fún wa, Ọlọ́run kó sì gbà á ní ìbáàdà fún wa. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta.
Haske mai leƙa gidan kowa, Afirka TV.
KTV3, tafarkin rayuwa.